Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló forí ẹwà pákòkò tiwa o. Àkú bójú ọjọ́ ti rí, àsìkò ọrọ̀ ajé ní ìní ọjọ́ ajé, ajé àfilé wa ṣe lé o. Ògúngún nísọ nísọ bòjá fọdẹ̀dẹ̀ gbogbo wa ṣe bùgbé. Àwa ò ní bá láyé fọwọ́ tayé gẹ́ngẹ́ o. Gbogbo tá a bá ṣe níṣẹ́ ajájẹmọ́nú àtàjẹmọ́wọ́ fún gbogbo wa láṣẹ ti Elédùmarè. Tó a ti dé bí ewé adé gẹ́gẹ́ bí ìṣe tiwa o. Ètò ọ̀hún náà ló wá balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yìí. Àwa mi bá wá pèrè fìdílé àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kákọ́ lágbá mi tó tò ní ká máa bá kíní ọ̀hún bá ti máa ń ṣe o. Gẹ́gẹ́ bí ìṣe tiwa tẹ́ ti mọ̀ wá mọ̀ lánàá kó tó dé nítorí pé òdu ni wá, a kúrò láìmọ̀ fọlọ́kọ tiyín. Tó ohun tá a mú wá fúnra wa lónìí, gẹ́gẹ́ bí mo ṣe dágbére fún yín ní òpin ọ̀sẹ̀ tó kọjá wípé pẹ̀lú ògo Ọlọ́run lónìí tí ń ṣe ọjọ́ ajé, a ó tún padà pàdé lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò míì lórí ètò Ọmọ Oòduà ń ta máa mú wá fúnra wa ní ojoojúmọ́. Tó ohun tá a mú wá fúnra wa lénìí, ibi tá à ń rè òjì, àmọ́ níbi tá a fẹ́ yà lákọ̀ọ́kọ́, ibi tá a fẹ́ kọ́kọ́ gbẹ́sẹ̀ lé náà ní olúùlú wa ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn nílùú Àbújá. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Tuntun tún ti ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ bá ń gbọ́ ó ti ṣẹ̀, ìmíì tún ti ṣẹ̀ lónìí olónìí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà ni. Bẹ́ẹ̀ bá wa fẹ́ gbọ́ kí ló ṣẹlẹ̀ ńbẹ̀, bó o ló ṣe lọ, kí lòun tá a rí, kí lòun tá a mú bọ̀, ẹ jókòó sórí ètò tòní, kẹ́ ẹ máa bá mi láìkì, kẹ́ ẹ dẹ̀ máa bá mi pín, kí wọ́n máa gbọ́ wa láké, kí wọ́n máa gbọ́ wa lóko, káwọn tó wá rọ́gbọ̀n àga náà máa mú abọ́, kí wọ́n máa bomi ọgbọ́n mú, torí pé ètò ọgbọ́n rèé ńbí náà la ti ń fúnra wa ní omi ọgbọ́n mu. Tó bàbá wa kúrò ńbẹ̀, á tẹ̀síwájú o, á gba ìpínlẹ̀ Plateau lọ níjọ́ sí lọ́hùn-ún. Kí lohun tó ṣẹlẹ̀ ńbẹ̀? Ìyè inú àwọn àgbà ńlẹ̀ Yorùbá ni wọ́n bẹ́ẹ̀, bàgbàlagbà bá màmí kàn, ìyè inú náà ni wọ́n ké sí. Ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ ó lágbára o, ó dẹ̀ légbà kan yọrin lọ. Àmọ́ ọ̀rọ̀ yìí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nítorí pé ẹnu oníkànlá àti gbọ́pọ̀ ọ̀hún. Ọ̀kan lára àwọn tó jẹ́ àgbàlagbà ọ̀hún ó ṣe àwọn àlàyé lọ́pọ̀lọpọ̀. Kí làwọn àlàyé tó ṣe? Ó jẹ́ kẹ́ ẹ gbọ́ o, ó dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ sí i. Bó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jọ wà lórí ètò tèní, ká jọ jẹ̀gbádùn ẹ̀, kẹ́ ẹ farabalẹ̀ bá mi gbọ́, kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ rí báwo lọ̀hún ṣe rí, báwo ló ṣe ń gbóná sí. Bàbá wa kúrò ńbẹ̀, àgbà lu Kàdúná lọ, níbi tí wọ́n ti ń jó, tí wọ́n ti ń yọ̀, ìdùnnú ṣubú láyọ̀ o nínú ilé Alkọdìríyà tí mò ń sọ, ẹni tí gbogbo yín tí ẹ ti ń gbọ́ polongo lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ tí àwọn ajínigbé èyí tí wọ́n kó sákàtà lọ́jọ́ tí wọ́n lọ ṣe ìkọlù sí ilé ẹ̀ ní. Àmọ́ a dúpẹ́ wípé ajá tó relé ẹkùn tó bọ̀, a kí wọn kú ewu. Àmọ́ ṣé lọ́wọ́ òfo náà ni ajá wọn ló ti ilé ẹkùn bọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀, tẹ́ bá fẹ́ gbọ́, orí ètò tòní náà ni ẹja jọ wà ń bí, ká jọ gbọ́ kúkú kẹ̀ǹgẹ̀ ohun tí ojú rí, kí lòun tí wọ́n mú bọ̀, àti pé ààyè wo òun náà ni gbogbo wọn jọ wà. Bàbá wa kúrò ńbẹ̀ tó a padà sí ilẹ̀ Ìgbò níbi tí ọ̀rọ̀ míì ti ṣẹlẹ̀ lórí ọmọ arákùnrin kan, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó gbìyànjú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ léde o, láti fi olólùfẹ́ rẹ̀ obìnrin láti fi ṣe oògùn ìrúbọ, ètùtù owó, ètùtù ọlà. Tó kí lohun tó rí lọ́bẹ̀ kó tó wàrú ọwọ́. Orí ètò tòní ńlá ti dì í jọ fún yín lẹ́sẹsẹ. Ní báyìí a ò ní kára bomi tán o, ká wá máa kígbe òtútù o. Ẹ jẹ́ ń tẹ̀síwájú báyìí. Mo ní ọ̀rọ̀ ṣẹlẹ̀ l'Àbújá lónìí, Sàsúní tó ti ṣẹ̀ nítorí pé lọ́sàn-án gangan láàárín ìgboro tí kì í ṣenú igbó lójú títì ọlọ́dà níṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tí àwọn tá à ń wí, tá à ń polongo, tá òye pariwo wọn yìí, àwọn ajínigbé, ajínipa, apaniṣayé, apaniṣayọ̀, jàǹdùkú, afẹ̀mí ẹni ṣòfò wọn wọ̀nyí tí wọ́n tún ti gbé ìwà wọn yọ o. Tọkọtaya Òun náà ni wọ́n máa tún ṣe ìkọlù sí lónìí lólùlù wa nílùú Àbújá. Àmọ́ ìròyìn ò tí ì ti agboolé àwọn ẹ̀ṣọ́ aláàbò jáde débi kárí gbọ́ lọ́ọ̀rì kí ni wí kí lohun tó ṣẹlẹ̀ gangan. Àmọ́ lórí ètò tòní, mo láǹfààní àti fi fọ́nrán ẹ̀ hàn yín kẹ́ ẹ rí ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ lónìí lọ́sàn-án òní bó ṣe lọ. Bá a bá ń pariwo wípé ìjínigbé yìí ó ń lọ lọ́tún, ó sì ń lọ lọ́sì, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alákòóso ètò ààbò, ojú yín ló ń ṣe o, nítorí wípé ààyè tẹ́ ẹ wà, gbogbo agbára láti dóòlà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń lọ́lọ́run ti yọ̀ǹda fún yín. Tó mi ò fẹ́ bòpò lọlé olóró, ẹ jẹ́ ká lọ fojú wo fọ́nrán yẹn ká wo bó ṣe ṣẹlẹ̀ l'Àbújá lónìí. Bá a bá padà dé, ibo la fẹ́ tẹsẹ̀ bọ̀ kájọ mọ̀ lórí ètò ó ti yá.
He entered inside.
Lọ́sàn-án gangan, láì ṣe inú igbó, láì ṣe lẹ́gbẹ̀ẹ́ igbó, láì ṣe pé ọ̀nà tó gba àárín igbó méjì. Níbi tó dẹ̀ jẹ́ wípé bá a bá sọ pé ẹ̀hún ìpínlẹ̀, ẹ̀hún ìpínlẹ̀ àbí ṣé ìpínlẹ̀ ni àbí a ò lè pè ní ìpínlẹ̀, àmọ́ a lè sọ pé olúùlú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ̀hún tó jẹ́ ìlú Àbújá, tá a bá ń sọ̀rọ̀ ààbò lójú àwọn kan àti lẹ́mìí wọn, wọn a máa fọwọ́ gbáyà, wọn a máa fọwọ́ gbárí pé tàbújá ọ̀tọ̀, nítorí pé kò sí igun náà tó jẹ́ igun àwọn ẹ̀ṣọ́ aláàbò ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tí kì í ṣe pé olú iléeṣẹ́ wọn inú ìlú Àbújá ń bẹ̀ ló wà. Léyìí tó ń túmọ̀ sí pé àtọ̀tún àtòsì kò síbi tó fẹ́ rìn sí, ẹ̀hún ìkáwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò lẹ́yìn gbogbo èèyàn wà. Báwo ló ṣe wá jẹ́ tómi ṣe ń tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu? Báwo ló ṣe jẹ́ táwọn àwọn táwọn yìí ń wọlé wá lọ́sàn-án gan tí wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn lára? Ọ̀nà wo ni wọ́n ń gbé gbà? Àwọn àgbà ṣáà ní bí ò bá síkú lé Tòde ò lè pa ni. Àwọn wo gangan ni kú lé tí wọ́n ń gbàbọ̀dè fara lé? Nítorí pé òjijì ẹ kàn máa gbọ́ pé wọ́n kó àwọn kan, wọ́n ṣèkọlù sílé ẹnìkan. Àwọn tí wọ́n ṣèkọlù sí, àwọn tó lọ ń ṣèkọlù sí wọn, ṣé wọ́n ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ ni? Ìbáṣepọ̀ wo ló ti wà láàárín wọn tẹ́lẹ̀? Àbí ọ̀rọ̀ àdéhùn, ọ̀rọ̀ àsọtì wo ni wọ́n ti jọ ní láàárín ara wọn? Báwo ni wọ́n ṣe mọlé? Báwo ni wọ́n ṣe mọ ọ̀nà àwọn tí wọ́n lọ ń ká mọ́lé? Àwọn tí wọ́n ń dúró dè lẹ́nu ọ̀nà lé tí wọ́n ń tẹ̀lé wọlé, báwo ni wọ́n ṣe ń dé gbogbo ààyè yìí? Ọ̀nà kan náà ni wọ́n ń gbà. Ń ló ṣe jẹ́ pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ṣùnùkùn gbáà ni. Táwọn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n gbọ́dọ̀ jókòó kí wọ́n ó rò sọ́tún, kí wọ́n ó rò sósì pé ọ̀nà wo là á tún bá yàrá já lórí irú ọ̀rọ̀ báyìí. Bólúlú orílẹ̀‐èdè Nàìjíríà tó bá ń gbóná bá a ṣe ń wò bá a ṣe ń rí yìí, tó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láwọn apá ibòmíì lórílẹ̀‐èdè Nàìjíríà, bá a wá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tá à ń sọ, ṣé ká sọ pé à ń sọ sínú afẹ́fẹ́ lásán ni? Nítorí pé n tó lè buyì kún òun náà ni pé kí dẹ́kun bá kó dé bá àwọn ará bíi. Ọ̀nà wo wá ni? Ṣé nígbà tí àwọn tí wọ́n ń ṣe ń tà ń sọ yìí tó yẹ pé àwọn náà wọ́n kara wọn mára lé ni, wọ́n kara wọn mára lé ni. Nítorí pé ojú tí wọ́n bá kọ sẹ́nìkan, nǹkan ni wọ́n máa kọ sẹ́lòmíì. Bá a bá ń sọ̀rọ̀ pé wọ́n ń jiyàn gbé, wọ́n ń jínigbé, wọ́n ń jínigbé, wọ́n ń jínigbé ọ̀tọ̀, àmọ́ ìpalára tó wà lára pé wọ́n ń jíyàn gbé yìí ó kọjá jíjínigbé gan fúnra ara ẹ̀. Nítorí pé ẹ̀wọ̀n ọ̀nà méjì ni wọ́n ń sọ wọ́n sí. Àkọ́kọ́, wọ́n á fún wọn ní gbèdéke iye ọjọ́, gbèdéke iye owó. Wọ́n á dẹ̀ dúró lé pé owó yẹn ò gbúdọ̀ kọjá gbèdéke ijọ́ táwọn dá. Ṣẹ́ni tó mọ wàhálà tó ti ṣe lórí ọmọ, ṣáya tó mọye ẹ̀hún àyè tí òun àtọkọ òun jọ wà nínú ilé, àbó mọ àbí ọkọ tó mọ àyè tí ọmọ àti ìyàwó tóun ní tó mọ àyè tó fi wọ́n sí nínú ilé, kírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ò tó wá ṣẹlẹ̀. Àmọ́ àwọn akúmọ̀mójúdì tá à ń sọ yìí, ibi tọ́rọ̀ tí wọ́n wá yọyẹ́ sí ni pé ẹ̀mí ò jọ wọ́n lójú. No money, no life. Anybody, ẹnikẹ́ni tó bá ti mú, tọ́wọ́ wọn bá ti bà, ọ̀rọ̀ wọn dàbí ọ̀ràn pápẹ́ tó mẹ́ran ni. Tí pápẹ́ bá ti mú ẹran kan, ó mú nìyẹn, ó mú nìyẹn o. Ẹ máa gba ẹran yẹn lẹ́nu pápẹ́ ni. Bẹ́ẹ̀ gangan lọ̀rọ̀ tí wọ́n ṣe jẹ́. Ṣerú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, ṣerú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n lẹ́tọ̀ọ́ láti máa bá wa gbé nínú orílẹ̀-èdè Nàìjíríà? Kì í wá ṣe pé wọ́n bá wa gbé. Wípé wọ́n bá wa gbé ni pé wọ́n bá wa gbé, wọ́n ń yọ wá lẹ́nu nítorí pé wọ́n sá sábẹ́ òkùnkùn ni. Tọ́n bá tó ọkùnrin ṣe, tọ́n bá mọ̀ pé àwọn tó jàjà lóòótọ́, àwọn dẹ̀ fẹ́ dúró lórí pé ààyè yìí o, kò sí, wọn lè frustrate gbogbo Nigerian citizens out of their land, kò possible. Ìyẹn ni ò lè ṣeé ṣe. Tọ́ bá rò pé bóyá táwọn báwọn ṣe ń ṣe yìí, báwọn ṣe ń ṣe yìí, táwọn bàjẹ́ kán ríjọba ṣe, táwọn jẹ́ kára lù mí, táwọn jẹ́ kára lù gbádùn, ìlú asún wọn, ń bọ́ náà fẹ́ kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ, over 200 million people. Ìlú wo náà fẹ́ rọ́gbà, ìlú wo náà fẹ́ sá lọ?
Ẹ́ 300 million people, ẹ̀hún ṣe 100 million ni àbí kí n pè ní 50 million, àbí kí n kàn jẹ́ sọ pé bí ṣe 20 million lásán kọ̀ọ̀kan ya wọ ìlú kan, ìlú yẹn á mọ̀ pé òun gbàlejò. A dẹ̀ ń sọ̀rọ̀ over 200 million citizens. We are massive. Ọlọ́run á pọ̀. Àmọ́ ǹtẹ́ ń ṣe fún wa tó ń ṣe fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí kò ṣe nǹkan tó tẹ́ àwọn èèyàn lọ́rùn. Olóye jẹ́ pé tó bá ṣẹlẹ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn á dìde, wọ́n á parí, wọ́n á kígbe bọ́nu. Ó tún ti ṣẹlẹ̀ o, wọ́n tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti dé o. Àwọn wo chaos? Àwọn adàlúrú, àwọn adékágbó dàrú, Sunday dagboru, ẹ̀yin jẹ́ Sunday má bínú. Ẹrú kan ló máa mú ni búgba ẹrú. Ẹni tó ṣe Sunday dagboru náà àbí orúkọ lórúkọ ló lò, àmọ́ eré ló fi ṣe, àwọn èèyàn dẹ́kọ̀ gbọ́n bẹ̀. Now, Àbújá tí mo wá ń sọ pé ó ti ń ṣẹlẹ̀ yìí, gbogbo àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà ṣàṣà ní tí kò fi ìlú yìí ṣe ilé, tí kò fi ṣe ibùgbé. Bí ẹ bá gbàgbé, ọjọ́ wo nínú Àbújá ń bẹ̀ ni wọ́n sì lọ ṣèkọlù sí Nigerian Military Estate. Kì í ṣe pé wọ́n ṣèkọlù síbẹ̀ lásán, wọ́n tún gbé èèyàn ń bẹ̀ ni. Imagine. Báwo gangan, ìwọ kókó ọ̀rọ̀ bíi tí mo di klọ́ọ̀sì ọ̀rọ̀ èní gangan nìyẹn pé báwo gangan ló ṣe ń ṣe, báwo làwọn arábì ṣe mọ̀ pé bíbá ìlú àwọn fẹ́ wọ̀? Báwo ni àwọn wo ló máa ń ṣe wọ́n ti mọ ya máàpù àdúgbò tí wọ́n fẹ́ lọ tẹ́lẹ̀ ni? Ó láwọn ìbéèrè díẹ̀ ó jẹ́ kí èèyàn máa béèrè àyàn, kí èèyàn lè jókòó fúnra ẹ̀ kó máa wò pé bóyá kó bẹ́ẹ̀ lọ́run kó lọ́n fóun láǹsà. Torí pé ó jẹ́ àwọn ìbéèrè tó jẹ́ pé ó máa ń take èèyàn far. Bí kí èèyàn máa jókòó jókòó máa wò pé ah, àwọn people yìí, they are not part of Nigeria now. Okay, báwo ọ̀nà mo ẹ̀hún, there was an interview tó ṣẹlẹ̀ tí mo wò níbi tí àwọn ọlọ́pàá kan ti ń júwe ọ̀nà tí wọ́n ń sọ pé ọ̀nà bí ó já sí bí, ọ̀nà bí ó já sí bí, because why? Wọn àwọn ọlọ́pàá Nàìjíríà, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti mọ bí ìlú tó wọ ìlú kan, àdúgbò tó já sí àdúgbò kan, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti mọ irú ẹ̀. But kí ló wá dé tó wá jẹ́ pé láptà táwọn eléyìí mọ̀ tán, àwọn àlejò, àwọn àrè tá a mọ bí wọ́n ti já wá, tán lókùn lọ́rùn, wọ́n á dẹ̀ wọlé wá, wọ́n á wá ká ọmọ orílẹ̀-èdè mọ́lé, wọ́n á mọ́lé, wọ́n á mọ̀nà ẹ̀, wọ́n á mọ gbogbo òrìn sí ẹ̀. Báwo náà ṣe ń mọ̀? Ìbéèrè ńlá ni, nítorí pé ẹ̀hún wọ́n ní ẹni tó mojú òpó òun là jẹ́ òtọ̀. Béèyàn bá mojú òpó, òun náà máa fílẹ̀ náà máa jẹ́ kó lọ tọ̀ wá. Wọ́n ní wá wò ní kọ́kọ́ rí, ẹnìkan ni ó lọ wò wá, ẹnìkan ló máa lọ ló máa wá jábọ̀, ẹni tó bá rọ̀yọ́ òun náà ni ó tọ̀yọ́ bọ̀. Àwọn tó dá èmi lójú ni pé ọjọ́ kan jọ́ kan máa jọ́ kan, àṣírí tí wọ́n ti bò mọ́lẹ̀ tipẹ́tipẹ́ tó dẹ̀ jẹ́nu àṣírí yìí, ibẹ̀ ni ìsinmi àti ìfọ̀kànbalẹ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà. Bó bá pẹ́ bó bá yá, ẹ̀hún tó bá jẹ́ pé Ọlọ́run ba ló máa ń ṣe gbogbo nǹkan gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn ọmọ èèyàn, àṣírí ìsinmi àti ìfọ̀kànbalẹ̀ ọmọ Nàìjíríà tó háyè, àṣírí ẹ̀ máa tú. Nítorí pé kò síbi tí wọ́n ti lè sọ pé wọ́n ń jẹ̀gbádùn àbí wọ́n ní ìsinmi, wọ́n ní ìfọ̀kànbalẹ̀ lórílẹ̀ Nàìjíríà lórí ọ̀rọ̀ àwọn Boko Haram tá à ń sọ yìí. Láàárín ìṣẹ́jú 5, ẹ wo bí n tó ṣẹlẹ̀ láàárín agbègbè yẹn, wọ́n sáré ku èèyàn mọ́lẹ̀, wọ́n dẹ̀ gbé sí mọ́tò, wọ́n dẹ̀ gbé sá lọ láàárín Àbújá ń bẹ̀.
Àmọ́ ohun tó dá mi lójú ni pé olóbó míì sì ń bọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, nítorí pé àwọn ọlọ́pàá lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, ẹ̀hún mo mọ̀ pé iṣẹ́ ti ń lọ, àmọ́ ẹ jẹ́ kó fún wọn láàyè kí wọ́n báṣẹ́ tí wọ́n débi tí ó lápẹẹrẹ. Bọ́rọ̀ míì bá tún wá jáde lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó jẹ́ kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ gbọ́ sí, a ó tún padà mú wá fún yín o lórí ìkànnì yìí kan náà ni. Ẹ̀yin ṣá máa bá wa ká lọ, kẹ́ẹ̀dẹ̀ máa bá wa like ètò, kẹ́ máa bá wa share ẹ̀, kí wọ́n máa gbọ́ wa láké, kí wọ́n máa gbọ́ wa lóko, káwọn tó wà lọ́gbọ̀n àgánú máa má bọ́, kí wọ́n máa bo ìmọ̀ gbọ́n mú bẹ̀. Ìyẹn nu yẹn níyà.